Ó tún ti ń ṣe bẹ́ẹ̀. Ó ti dé, ti ilé ni mò ń lò. Ó máa live. I don't on that thing. Don't on it. Má tàn. Ṣé o ti gbọ́? Má tàn. Ìgbà tó mo rí pé mo fẹ́ lọ láti lè mọ̀ kó máa tàn. Báwo ṣe ń ṣe báyìí? Eriwoya. Eva. Ẹ jẹ́ á fara balẹ̀. Ọkùnrin eriwoya, orin ayọ̀, orin fásitì, orin ayọ̀. Orin ayọ̀, orin fásitì, orin ayọ̀. Àríbá ti ṣe. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ bá mi wá kí o bẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa. Orin ayọ̀, orin fásitì, orin ayọ̀, ò ní yànkú. Aya wa ò ní yànkú. Ọkọ mi ò ní yànkú. Ẹ jẹ́ akéwì ìwóyà ìwòyà yàgò àyàtọ̀ èrìwòyà. Ébà ní fàtìdé o. Àkọ́ràkọ́. Àfọmọyọ́ lè bá. Àfọmọyọ́ lè bá o. Ébà, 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 ébà. Àfọmọyọ́ lè bá fẹsẹ̀ sẹ́ni méjì tó. Ébà, ẹ bá máa ṣẹ́kù mi kí n ṣẹ́kù ẹ̀.
Aṣọ rẹ̀ ní ṣe borí egungun, àtàlà ní ṣe borí òrùlé. Adé àfọ̀ràn yí àlùkù tí ó lálàlà tí ó fẹ́ gbà rí.
Ìran jẹ́ òde o, igi ẹlù. Bàbá mi Fálókì.
Ìrànjẹ́ òde o.
Ògbè ìyọnú, ẹ káàbọ̀ sórí ètò.
Gbogbo táwọn wá ìlú.
Borúbọyè o bàbá mi.
Ìrànjẹ́ òde o, igi ẹlùjù.
Àfọmọ́ yóò bá o. Gbogbo gbàgbà gbàgbà. Ẹ bá mi máa pín o. Orí bá ti kúrò ní ẹyẹ o, ẹni àgbọ̀ mi.
Orí bá ti kúrò ní ayé.
Ẹni àgbọ̀ wà ẹ̀ ẹ̀yìn èèyàn. Ọwọ́ tẹ fi ń ju love and like tẹ fi ń pín ẹ̀ ní fi gbọ́mọ sí láṣẹ ìlú. Ọ̀gá mi Ifá ní ọ̀sẹ̀ àròkọ.
Ó bá jẹ́ ká ṣe.
Eré bá ọ̀pá nífà ní àṣẹ o, bàbá mi ò gbèyọnú. Orin Ifá tó gbéjú owó kẹ̀kẹ́.
Tí kì í ṣe fòrìn.
Màrí máa kọ́ o.
Orin Ifá tó gbẹ́jú.
Ẹ gbàgbà.
Tí kì í ṣe fòrìn.
Love you all. Ẹ máa darapọ̀ kẹ́ máa pín o. Bẹ́ẹ̀nìyàn ò bá ronú jìn, bẹ́ẹ̀nìyàn ò bá ronú jinlẹ̀, kò lè bá wa kọ́, kò lè bá wa kọ́ o. Ébà. Ébà, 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 ébà. Àwọn ọmọ yóò lè bá kó máa sẹ́ni méjì lónìí.
Ọmọ yóò lè bá. Bẹ́ẹ̀ ni àfọmọ́ tó ń yọ nílé Ifá. Ẹ má gbàgbé bí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi, ẹ bá mi máa pín in, ẹ bá mi wí fún alára wípé mo ti wà níbí ní digbí. Ẹ bá mi sọ fún ajérò wípé èmi ọmọ yín mo ti wà níbí ní digbí. Ẹ bá mi sọ fún Ọ̀rọ̀kúnlé là pé èmi àbúrò yín o, kékeré inú ilé yín, mo ti wà níbí ní digbí. Ẹ tí ẹ bá ti ń darapọ̀ mọ́ mi, ẹ má gbàgbé, ẹ bá wa máa pín in. Ẹ ṣeun bí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi. Kí ló ń ṣe ẹ́ báyìí? Báwo ló ṣe máa ń ṣe báyìí? Ó yá, gbélé gbé lọ síbi ibẹ̀ yẹn tó bá mọ̀ pé òun wáṣẹ́ tó fẹ́ ṣe. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ mi. Ẹ ká jùbà torí ewúrẹ́ tó wọlé tí ò kágò báyìí, òun ló ń dẹran àmúso. Àgùntàn tó wọlé tí ò kágò, òun ló ń dẹran àmújẹyán. Kémi má bàa ohun àmúso, kí má bàa dẹran àmújẹyán ni màá ṣe júbà. Mo júbà Olódùmarè o, ọba gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ láyé káfàtà. Bó sọ̀rọ̀ bá ti sọ̀rọ̀ báyìí tí ò bá ti fi tó Olódùmarè síwájú, á jẹ́ pé irọ́ lásán pátá gbáà ni wọ́n fẹ́ pa. Ìbà rẹ Olódùmarè, mo fẹ́ máa wọnú agbami ètò lọ, jẹ́ kójú mi sọ, jẹ́ kójú mi ṣe. Má jẹ́ ń ṣì sọ, má jẹ́ ń ṣì ṣe, má jẹ́ ń tẹṣọ àgbà mọ́lẹ̀, má jẹ́ ń ṣì nǹkan ṣe. Mojúbà orí mẹ́rẹ̀ẹ̀rin àgbà ńlá ayé, mojúbà orí mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ káàárọ̀ òjíire, gbogbo ọrẹ ayé, gbogbo ọ̀sìn ayé pátápátá, ìbà ni mo ṣe. Gbogbo òrìṣà tá à ń péjúbọ ní gbogbo àgbà ńlá ayé, gbogbo òrìṣà tá à ń péjúbọ nílẹ̀ káàárọ̀ òjíire, ìbà ni mo ṣe. Ìbà bàbá, ìbà yèyé, ìbà olúwo, ìbà ojúbọ̀nà pátápátá. Ìbà adáṣọ mámù ró ẹ̀yìn ìyá mi, ìbà yín o, mo gbé dì í o. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe o. Torí wípé àdáṣe ní ihun mọ ìbà ò gbọ́dọ̀ wọn mọ ènìyàn. Mojúbà gbogbo ọ̀rọ̀ nú afẹ́fẹ́, ọ̀rọ̀ nú igi, ọ̀rọ̀ léèfẹ̀, ọ̀rọ̀ nú omi pátápátá, ìbà ni mo ṣe. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe. Mojúbà ọkùnrin ilẹ̀ káàárọ̀ òjìrè, ìbà obìnrin, ìbà ọmọdé, ìbà àgbàlagbà, ìbà oyún inú, ìbà ṣẹ́ẹ̀dí. Gbogbo yín pátápátá ni mojúbà yín. Ìbà ìyámọ̀pó, ìyámọ̀pó, ìbà ìyámọ̀pó, ìbà ìyámọ̀pó, ìbà ìyámọ̀pó, ìbà ìyámọ̀pó torí kò tí omi. Mojúbà ìyámọ̀pó torí kodò tí ò ṣẹ̀jẹ̀ tí ò ṣoje, gbogbo lákìrìbọ̀tò aláìlójú awẹ́ pátápátá, gbogbo ṣokóṣòbò pátápátá ni mojúbà. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe, nítorí wípé kí ni àdáṣe ní ìhùnmọ̀ ìbà gbọ́dọ̀ wọn mọ́ ènìyàn. Àfi tí mo bá dáṣe báyìí kóró má ṣá ìgbà. Mojúbà ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágogo idẹ. Ẹ̀yin ìyá mi, júbà yín, ìbà Jíbọ́lá ọmọ ẹ̀dán ọ̀rọ̀ gbénú lédùkún yùmùyùmù, ìbà ni mo ṣe o. Mojúbà ẹ̀yin ìyá mi olódó arẹmọ, ọlọ́wọ́ arẹmọ, alápá arẹmọ, ẹlẹ́yìn arẹmọ, ẹlẹ́sẹ̀ arẹmọ, ọlọ́mú arẹmọ, gbogbo ara kìkì arẹmọ nìyá, ìbà ni mo ṣe. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe. Torí àdáṣe ní ihun mọ ìbà ò gbọ́dọ̀ wọn mọ ènìyàn. Ẹ̀yin ìyá mi, mo ní ẹ̀yin lolókìkí àárọ̀, ẹ̀yin lolókìkí ọ̀sán, ẹ̀yin lolókìkí ìrọ̀lẹ́, ẹ̀yin lolókìkí ilẹ̀, ẹ̀yin lolókìkí gbogbo ọjọ́, gbogbo ìgbàkigbà tí gbogbo ayé máa ń pè yín ní olókìkí òru. Ṣùgbọ́n èmi Òòṣàtọ́lá sọ wípé ìgbàkigbà, lóòrèkóòrè, lásìkò kásìkò tó bá wọ ẹyẹ ìyá mi, òun ló lè fò tí ò ní forí sí lẹ́lẹ̀ ìwọ ni. Ìbà yín o, ẹ má gbàgbé o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin lẹ sọ wípé asín ni mí, kémi má bàa dẹran ìlàjẹ lọ́wọ́ ṣókóṣó. Ẹ̀yin náà lẹ sọ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan kí n máa di ọ̀gà, kí má bàa dẹran àásè lọ́bẹ̀. Ẹ̀yin lẹ jẹ́ kó yé mi pé tó bá ti ní mákèrè tí ò bá ti jọ kọ̀ǹkọ̀, wọ́n máa ń jù ú lẹ̀ ní. Ìbà ni mo ṣe o, ẹ jẹ́ kójú mi ṣe. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí, àtẹ̀yin tẹ́ tún máa wò mí lẹ́yìn tí n bá tún ṣe tán, ìbà yín ni mo ṣe. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe, nítorí wípé kí ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀, àdáṣe ní ihun mọ́ ìbà gbọ́dọ̀ wọn ni. Mo kí yín, ẹ káàbọ̀ sí bàbá wa Ifálókí Ògbèyànú, mo kí yín. Bàbá wa Wahab Kareem, àṣẹ àṣẹ. Bàbá mi Sunday Adébánjọ, ẹ ṣeun, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pín, ẹ ṣé o, àdúpẹ́ lọ́wọ́ yín. Ìyá wa Ọmọ́wùnmí Làṣìṣì, mo ti rí yín bẹ́ẹ̀ tẹ̀ tí comment. Mo rí àwọn tèmi, mo dẹ̀ ń dá yín mọ̀. Ẹ̀hẹ́n, tí n bá rí yín, mo máa ń dá yín mọ̀. Bàbá wa Adéyẹmí Solomon the world, ìsinmi o, ẹ ṣeun, àdúpẹ́ lórí Ìṣẹ̀ṣe Làgbà page. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Ìṣẹ̀ṣe Làgbà page, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Ìṣẹ̀ṣe Làgbà tuntun, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ̀bẹ̀ ni mo ṣì ń bẹ̀ o, ẹ má bínú sí mi. Ó ń wù mí bá a ṣe jọ ń gbọ́ra wa báyìí ní orí Facebook, ká máa gbọ́ra wa náà lórí YouTube. Tuesday ni, tó bá ti di Tuesday tá a sọ yìí, àwọn Tó máa wá, wọ́n máa bá wa change WiFi wa. Màá lè máa live lórí Facebook àti orí YouTube simultaneously. Ẹ̀yin náà mọ̀ pé bó ṣe wù mí kí n máa ṣe nìyẹn, so that à lè jọ máa ẹ̀ ló ṣe pé tí mo ti ṣe kọjá òun lẹ́yìn náà máa gbọ́. Ìyá mi Ọmọ́wùnmí Lásìsì, ìjọ tí n bá máa pàdé ní ilẹ̀ káàárọ̀ òjìrè ní orílẹ̀-èdè wa, in fact, ẹ wò, orí àyà yín ni màá gbọ́rùn mi lé báyìí, máa ṣe báyìí, ah, màá wá sinmi, màá sùn, màá sùn, màá sùn, màá falala, màá wá ọrùn bí irun ògbọ́n mo lè hàn tó máa bá mo dé wá sinmi. Ẹ ṣeun bàbá mi, the world. Bẹ́ẹ̀ ni, àfi kí a so ọwọ́ pọ̀ láti lé àwọn àjòjì kúrò ní ilẹ̀ wa. Ilẹ̀ Yorùbá kì í ṣe ilẹ̀ Lárúbáwá, kì í ṣe ilẹ̀ Jerusalem. Gbogbo ẹ̀yin pátápátá tí ẹ bá súnmọ́ àwọn ọba méjèèjì yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé fún wọn. Bí a ṣe sọ lọ́jọ́ kìíní àná, bí èmi Òṣàtọ́lá, bí mo ṣe sọ, ẹ má kí n máa include ẹlòmíì mọ́ mi, kó má dà pé kí I'm responsible for all that I say, and I'm not all 100% responsible, because tí n bá ti ń la ẹnu mi, àwọn irúnmọlẹ̀ ló sọ̀rọ̀ jáde. Most of the time I watch my shows again, program tí n bá ti ṣe, mo máa ń tún gbọ́, màá máa wò pé ṣé mi náà ni mò ń sọ̀rọ̀ báyìí? Ẹ ibẹ̀ lẹ ti máa mọ̀ pé kì í ṣe èmi náà ni mò ń sọ̀rọ̀. Bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò. Àsìkò láyé, bẹ́ẹ̀ ni, àsìkò láyé ní kálukú ń lọ àṣọ báwa náà ṣe ń lo àsìkò wa yìí náà. Tó bá yá, àwa náà á lọ, máa wá pa ìtàn irú àwa yìí pé, ah, láyé ìgbà alágbájá bẹ́ẹ̀ la ṣe náà wọ́n sọ, bó jẹ́bi náà ni wọ́n kúkú sọ. Àwọn tí tiwa ò tẹ́ lọ́rùn náà wọ́n kúkú sọ. Mo ṣáà ti sọ pé tí bá ti dín àkàrà mi, àkàrà elépo tó ní ata yẹ́rì kẹwàá gbígbà sí ẹ kí n lè wá mú inú ẹ̀ náà. Bàbá mi Alákúnlé Ṣọlá, káàbọ̀. Bàbá mi, we don't have gods, we have òrìṣà, ẹni tí òrìṣà dá fún wa ní ilẹ̀ wa. Ẹ ṣeun bàbá mi. Yes, we turn our back at them. That is why we ṣe mọ̀ pé èèwọ̀, tí èèyàn bá ń jẹ ohun èèwọ̀, tó ń ṣe ohun èèwọ̀, tó ń rìn nínú èèwọ̀, tó ń rìn nínú èèwọ̀, gbogbo bóyá ilẹ̀ wọn ṣe ń rí náà nílẹ̀ wa ṣe ń rí báyìí lọ́jọ́ tòní. Ẹ jẹ́ ká wá wọnú agbami ètò lọ. Ẹ máa ń bú mi ní gbogbo ìgbà tí mò ń sọ fún bàbá wa tí wọ́n gbéṣẹ̀ ní ìlú Ọ̀yọ́. Ṣùgbọ́n nígbà tí bàbá wa yìí gbéṣẹ̀ tán, gbogbo wa la rí bí gbogbo everybody, new faces, new new faces, bí wọ́n ṣe bọ́ síta lórí social media tá à ń sọ yìí, tí wọ́n sọ ti inú wọn jáde ńgbà tí lẹ́yìn ikú bàbá tán. Ṣùgbọ́n àwa yìí la sọ fún bàbá, a sọ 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 sọ, wọn nínú márùn, wọ́n ní ààrẹ ni kọ́ wa, wọ́n ní ọmọ wo ló ti bó ló ti wá, ó ní wọn ọ̀rẹ́ èèyàn bí wa, wọ́n ní ajábọ́lá tọ̀run ni, wọ́n ní kinní kan kinní kan, oríṣiríṣi ni wọ́n pè wá, ọmọ burúkú. Wọ́n lè ní wípé ẹ lè da omi, ẹ lè da ẹ kí lọ́tí orúkọ ẹ lè da kí lọ́tí omi ìwà tó mọ̀nù papọ̀. Gbogbo bọ́ọ̀lù máa ṣe, wọ́n tún ti dé, àwọn ẹrúsìn Allah, wọ́n tún dé, wọn ò ní já gbọ́ràn. Adébáyọ̀ Basit, Olódùmarè ti wúre fún yín. Èmi ò tó láti wúre fún yín, bàbá mi Adébáyọ̀ Basit. Ẹ lọ sí ìdílé yín, òrìṣà tí wọ́n bá ń bọ́ mẹ́ yín lọ bọ́, kẹ́ lọ gbìyànjú ẹ̀ wò, ẹ wá rí bí ayé yín ṣe máa yí padà. Ẹ lọ sí ìdílé yín, ibi tẹ́ ẹ ti wá gangan gangan, ṣó ti yé yín? Gbogbo ìwúre yín á gbà láṣẹ Èdùmàrè. Gbogbo ohun tí ẹ̀ ń fẹ́, Olódùmarè á fi àṣẹ sí i. Àwọn irúnmọlẹ̀ wọ́n á fi àṣẹ sí i. Ṣùgbọ́n ẹ tún dé ìdílé yín yẹn, nǹkan kì í síbẹ̀. Ibẹ̀ gangan lẹ ti lè ṣe kí ni, lẹ ti lè reconnect padà. Olódùmarè á fún yín ṣe láṣẹ Èdùmàrè. Á dẹ̀ tọ́ yín sọ́nà. Hey, fine man, babaláwo mi, babaláhere owó, love you. Ẹ kú iṣẹ́, mo mọ̀ pé mọ̀ máa ṣe bẹ́ẹ̀ kán lè mọ̀ pé wà ń bẹ̀ yẹn.
Bàṣà. Kò dì mú o, ó ti dì mú, ó ti dì mú. Orí mo máa bọ̀ ẹ̀yìn níbi tó mọ̀ ní tó ṣe. So ó jẹ́ ká wọnú agbami ètò lọ. Ní ìgbà ayé bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, kò sí ọ̀rọ̀ tí mi ò sọ tán, kò sí àlọ́ tí mi ò ṣe tán, kò sí ìkìlọ̀ tí mi ò ṣe tán. Mo ṣàlọ̀ ṣàlọ̀, mo kékéké, mo yán yán yán. Wọ́n níbi mo ṣe ń sọ ò dáa, lẹ́nu mi ò dá, ọmọ burúkú ni mí. Wọ́n ní mi ò rẹ́ni tọ́ mi, wọ́n ní mi ò lóbìí, wọ́n láwọn òbí burúkú ló bí, wọ́n ní mi ò láṣọre lórí ìkọ́. Gbogbo ọ̀nà sọ sí mi tán. Ṣé báwa tiẹ̀ sì gbójú síta nígbà ayé bàbá, tá à ń sọ fún bàbá pé bàbá ń tẹ̀ ń ṣe yìí, insult ni fún yín àti heritage yín àti orí àpèrè tẹ́ jókòó sí pẹ̀lú àwọn àrọ́mọdọ́mọ yín. Ẹ padà gbọ́ títí títí bàbá fi kú. Lẹ́yìn tí bàbá kú tán, ṣé gbogbo wa lójú wa ò fọ́, etí wa ò di lórí social media yìí? Àbí ṣé bí gbogbo wa lójú wa ò fọ́ lórí social media yìí? Á padà rí bí gbogbo àwọn èèyàn ṣe ń fi bàbá ṣe ẹlẹ́yà, tí wọ́n fi wọ́n ṣe ẹ̀sín. Àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn yẹn fi ṣe wípé àwọn ò lè sọ lójú bàbá, ṣùgbọ́n wọ́n lè yẹ̀yẹ́ bàbá kan yàmàyàmà bàbá lẹ́yìn ikú wọn lórí social media, àtọmọdé àtàgbà, àtọkùnrin àtobìnrin, àtọmọ àtẹlẹbọ àti comment section, gbogbo ẹ̀ ló dàrú lẹ́yìn tí Ọláyíwọlá kú tán. Abẹ́ẹ̀kọ́? Ṣùgbọ́n nígbà tí bàbá wà láyé, tírú àwa yìí ń sọ, tá à ń sọ, tá à ń kékeré, tá à ń yanyanyan, tá à ń ké ìbò sí o, ẹ bẹ̀rẹ̀ sí ní pè mí lórúkọ. Ọ̀pọ̀lọpọ̀ máa wá sórí fọ́nrán live, ẹlòmíì máa drop ẹ̀ lẹ́yìn tó bá lọ tán, wọ́n á bú mi, bú mi, bú mi, wọ́n á ṣe ṣe pé ẹlòmíì tiẹ̀ sọ pé màá ṣáájú Aláàfin Ọ̀yọ́ kú. Ẹlòmíì sọ wípé bàbá yẹn sì máa lo 200 years ní ayé yìí. Èmi ni kódà bí àtẹ́pẹ̀sẹ̀sẹ̀ tí mo ṣe ṣe ètò yẹn tán báyìí, kí n sùn kí n má jí mọ́ ni lọ́pọ̀lọpọ̀ kọ sórí ibẹ̀. Àwa rèé o, àkú kì í ṣe tìgbéraga o, àwọn kì í gbéraga níbí, nítorí wípé iṣẹ́ tí Olódùmarè rán oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìtí abẹ́lé ayé wá ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tá a bá sì ṣe é, ẹlòmíràn á dìde, yóò bẹ̀rẹ̀ sí ṣe táwọn irúnmọlẹ̀ wọ́n ti sọ bẹ́ẹ̀ fún èmi gbangba gbangba pé tí mi ò bá ṣe é, àwọn irúnmọlẹ̀ máa gbé ẹ̀rí dìde, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe é. Àwa la padà dín àkàrà Aláàfin Ọ̀yọ́ o, kò rújú o. Àwa náà la padà gbẹ̀yìn wọn o, torí lọ́jọ́ kìíní àná mo sọ, bàbá yẹn wà láyé, mo ní ìjọ tí bàbá yẹn mo ní mo máa ṣèdí bàlàbàlà, mo ní mo máa ṣèdí bàlàbàlà lórí social media. Mo padà ṣèdí bàlàbàlà. Mi ò kú, mi ò run, orí ò fọ́ mi látàárọ̀ dalẹ́ o, inú òrùn mi, ẹ̀dọ̀ ò dùn mí o. Kì í ṣe mímọ̀ ṣe mi o, kì í ṣe nítorí pé mo lágbára ju bàbá lọ o, kì í ṣe nítorí wípé ó wù kí bàbá kú o, kì í ṣe nítorí wípé mi ò bu ọ̀wọ̀ fún bàbá o, ṣùgbọ́n à ń sín bàbá nígbẹ́rẹ́ pé bàbá, bàbá, a lè kéré lójú yín, ṣùgbọ́n àwa àrọ́mọdọ́, àwa táwọn wá yìí tá a tó àrọ́mọdọ́mọ yín yìí, àwa làwọn bàbá ńlá kú bàbá yín tó ti kú tẹ́lẹ̀ tó tún padà wá. Àwa la wá ń sọ fún yín wípé ibi tẹ́jọ́ sí yẹn, àwa la mọ bí ìtàn ibẹ̀ ṣe wá. A dẹ̀ ń sọ fún yín pé kì í ṣe bó ṣe ń ṣe lẹ ṣe ń ṣe yẹn, ẹ ṣe bó ṣe yẹ bó ṣe ń ṣe kó lè bá a máa rí bó ṣe yẹ kó rí. Bàbá ò padà gbọ́ràn sí wa lẹ́nu, ó padà kú. Lẹ́yìn bàbá kú, ẹ̀yin olóṣùká lẹ bẹ̀rẹ̀ sí ní bọ́ sórí social media, tẹ sọ fún bàbá wípé bàbá máa wọnú náà jáànámọ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ìdẹ̀yìn ẹ̀ ẹ̀ lè sọ lójú ẹ̀ wípé bó ṣe wà yìí o, ó ń ṣe ojú méjì o. Ìdí nìyẹn tí Ifá ṣe sọ wípé bó bá máa jẹ́ ọ̀ṣàká, kò jọ́ ṣàká, tó bá máa jẹ́ òṣoko, kò jó ṣoko, ọ̀ṣàkà ń ṣoko yọmọ ènìyàn. Bàbá ṣe ojú méjì, ó ṣe ọ̀ṣàkà ń ṣoko títí tó fi kú ni. Ó ṣe ọ̀ṣàkà ń ṣoko títí tó fi kú ni. Nígbà tí bàbá ti wọnú ìṣẹ̀ṣe tán, tí bàbá ti rí inú fìfun tẹ̀dọ̀ ìṣẹ̀ṣe, tó rí wípé kò sí nǹkan kan Tó jẹ́ nǹkan àbùkù nínú ìṣẹ̀ṣe bí kò ṣe ìgbádùn. Ìṣẹ̀ṣe náà dẹ̀ ló gbé wọn sórí àpèrè. Bàbá ò padà pọ̀ sí wa lẹ́nu. Ẹnu wa rùn. Àwa ọmọ àṣẹ ìdí yìí, àwa tó jẹ́ wípé wọn ò tí ì bí, àwa tá a ṣì ń rọ̀ lọ́rùn, àwa tá wọ́n, àwa tá ẹ mọ ẹnìkan ò bí. Ta ló mọ̀ kó lomi lọ́yọ̀ọ́ tí wọ́n máa sọ pé kí ni, tí wọ́n máa sọ wípé àwọn máa gbọ́ràn sí wa lẹ́nu? Ṣùgbọ́n ẹ̀yin mọ̀nàfìkì alábùkù dédé, ìgbà tí bàbá yẹn kú, ẹ̀yin ojú ayé ẹ máa sórí social media. Ọ̀pọ̀lọpọ̀ yín ló bọ́ sórí social media tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní kí ìkùnrin pọ̀ gbá bàbá fún wọn. Gbogbo ìyàwó tí wọ́n fẹ́, gbogbo ilé ayé tí wọ́n ṣe, gbogbo nǹkan tí wọ́n ṣe tó kù díẹ̀ káàtó, gbogbo àṣírí wọnú family life èèyàn, gbogbo ẹ̀ ló padà bọ́ sórí social media. Nínú èmi tèmi ń sín bàbá ní gbẹ́rẹ́ pàkọ́ àtẹ̀yí tó jẹ́ wípé ẹ̀yin bàbá ẹ jẹ́ kó da, ẹ jẹ́ kí bàbá yẹn nísinmi. Tó bá tún di lọ́la lórí social media, tún di ní ọmọ ọ̀nà kẹ́ tún gbé bọ́sítà kí social media tún dàrú. Bàbá yẹn ò sí tó lọ́wọ́ yín o. Àwa ò dẹ̀ sọ̀rọ̀ Ọláyíwọlá mọ́ o, a sọ̀rọ̀ Àtàndá mọ́ o, a sọ̀rọ̀ ọmọ Adéyẹmí mọ́ o. Àwa ti gbẹ́nu dákẹ́ lórí ẹ̀ o. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́yin ń rí mi tí mò ń ṣètò lórí bàbá, bàbá bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, bàbá kì í ṣe bẹ́ẹ̀. Èpè lẹ́ ń gbéyà yín ṣẹ́ nígbà náà àtàwọn ọmọ yín lé. Èpè burúkú burúkú, bó ṣe báwọn ọmọ yín ṣe máa rìn lọ, tí wọ́n ṣe máa kú ikú ọ̀wọ̀ọ̀wọ̀, ikú àjọkú, ikú àìtọ́jọ́ lẹ́ ń sọ bẹ́ẹ̀ fáwọn ọmọ yín. Àbí bẹ́ẹ̀ kọ́? Nísìnyí a ti wá gbé tàtà ọjà wa nísìn àti tìyẹn rẹ̀. Àwọn tó bá mọ̀ wọ́n, ẹ bá mi gbé fún wọn. Ẹ́ àbá sọ ọ́ èdègbà, àbá sọ ọ́ èdègbà, kábẹ́niyàn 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 jẹ́lẹ̀ mọ́mú kó tún wádùú sẹ́ríkì. Àwọn olójú kòkòrò, olójú kòkòrò ọba, ọba la máa pè yín ní àbí ọmọ tí ò kí ṣe wípé tí mi dé mi ò ṣe research nípa ọ̀rọ̀ wọn, bóyá Ifá ló mú wọn bọ́. Tàtà ọjà mo ṣe, mo dáfá sí Ifá ló mú yín. Olójú kòkòrò, ojú kòkòrò, kí nǹkan ti yín má tó yín, nǹkan tẹ́ ní ẹ tí ẹ mọ yí ẹ. Bàbá mi Ọlá Olúwùmí Awórìndé, orí Ìṣẹ̀ṣe làgbàlẹ̀wà, ẹ káàbọ̀. Orú mú mi bàjẹ́ bàjẹ́. Heat yẹn ó ti ń gbé pẹ́ẹ́lí sí o. Bóyá kí n lọ tán, kí n lọ ṣí freezer lẹ̀. Ayọ̀, heat yẹn ti ń gbé pẹ́ẹ́lí sí. Ah, orú mú mi burúkú burúkú ni. Nígbà tí ó wà ń ṣíṣí ilé ẹ̀, ṣe mọ̀ pé òru àti ta ló ń ti ń wọlé. Ah, kí n wọ singlet. Omi kan àwọn wèrè pedophile tó wà níbí ni wọ́n, ibẹ̀ lójú wọn máa wà. Nígbà tí n bá wọ singlet, wọ́n máa ní pé ìyá wọn rìn ìhòòhò. Pedophile is bad, ọkọ mi. Nǹkan burúkú ló ń jẹ́ bẹ́ẹ̀. Pedophile, pedophile, pedophile touch your obo obo. Don't let anybody touch your obo, ṣùgbọ́n love you, my mommy. So bàbá mi, no ice cream tomorrow, ice cream rárá ṣùgbọ́n lọ́la.
Mama, Mama, got meat.
Bàbá mi Atọ́ba tẹ́lẹ̀ Olúwakáyọ̀dé, ẹ káàbọ̀. Bàbá wa Abíọ́dún Ògúnlé, love you, bàbá mi. Ẹ má bínú, mi ò rí comment níbí. Now, bàbá Àtáọ̀jà, this is not the first time tí mo bá yín sọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀kejì yẹn tí mo ń ṣètò fún yín. Àákúkú máa bá yín sọ, bó bá wù yín kẹ́ ẹ gbọ́, tó bá wù yín kẹ́ ẹ má gbọ́, fún àǹfààní ara yín ni.
Àti Tìmí Ẹdẹ àti gbogbo ọba tí Ifá mú, torí case tí yín ọ̀tọ̀ ni case àwọn tí Ifá ò mú ọ̀tọ̀ ní tiwọn lórí ilẹ̀ wa. Bàbá Àtáọ̀jà, ẹ jẹ́ ọba aládé, ojú ò tì yín, ara ò lọ yín, ẹ ro kì í ṣe inú, torí tá a bá ní kẹ́ ẹ ronú kò sí ṣé ìfun yín lẹ fẹ́ rò pọ̀, ẹ ro orí tó bá wọn tún àtún ní respect fẹ́yìn náà, àbí tó ẹ̀yin grandfather mi, ẹ ro orí. Àwa ò kì í ní respect fún ẹni tí ò bá ní respect. Wọ́n ní ẹni tó bá tijú fún wa la máa tijú fún. Àtáọ̀jà àti Tìmí Ẹdẹ, tẹ́ bá tijú àwa ọmọ ìlú, ẹ ní ṣe orí burúkú lọ́sàn-án gan, orí burúkú lẹ̀ ṣe. Ọlọ́run mi ò dẹ̀ fẹ́ bínú lórí ètò yìí, ṣùgbọ́n màá máa gbìyànjú kí má máa sọ àlùfàǹṣá ọ̀rọ̀ púpọ̀, torí àlùfàǹṣá ìmọ̀lẹ́. Bàbá Àtáọ̀jà, ẹ jọ̀ọ́ jèrè, ẹ wòra yín, ẹ wo gbà tẹ́ ẹ bá múra gẹ́gẹ́ bí ọba lórí àpèrè ọba nílùú Òṣogbo. Ẹ wá wo fọ́tò yìí, ẹ wo fọ́tò ọba, ẹ wá sọ ìyàtọ̀ fún wa. Orí ẹ bá ro orí ni, tẹ́ ẹ bá ro orí lódìndí ọba, tẹ́ ẹ bá ro orí, ẹ ní ṣerú blunder tẹ́ ṣe, ẹ ro ni. Mo tún wá fẹ́ fi àkókò yìí tún béèrè lọ́wọ́ bàbá wa Ẹlẹ́bùúbọn. Bàbá Ẹlẹ́bùúbọn, ńgbà tẹ́ ẹ mú Àtáọ̀jà yìí, tẹ́ ẹ mú wọn wọ ìpèbí, ṣé wọ́n lọ gbá pangolo ń bẹ̀ ni? Ṣé ńgbà tẹ́ ẹ mú Àtáọ̀jà wọnú ìpèbí, tẹ́ ẹ mú wọn wọnú ìpèbí tí wọ́n wọlé tẹ́ ń ṣòro fún wọn, ṣé bọ́ọ̀lù lọ́lọ́ gbá ń bẹ̀ ni? Ẹ kọ́ wọn ní ẹ̀kọ́ kankan bí a ti jẹ́ ọba. Ẹ kọ́ wọn ní àwọn nǹkan èèwọ̀, ẹ sọ fún wọn. Èmi rò pé téèyàn bá wọnú ìpèbí, yàtọ̀ sí àwọn ètùtù tẹ máa ń ṣe fún wọn tí wọ́n á dá wọn lẹ́kọ̀ọ́ pa ò kì í ṣe báyìí, a kì í ṣe báyìí, báyìí la ṣe ń rìn. Mi ò lérò pé ẹ̀kọ́ ẹni yìí ní ẹ̀kọ́. Kí ló dé? Tó bá ti ṣe tán, kò jẹ́ kí n gbọ́. Kí ló dé? Ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ ń comment, mi ò lè pay attention sí comment, but I love you all and you know it. Àtẹ̀yin tẹ́ ń bú mi náà, ẹ má bú mi bẹ́ẹ̀ ṣe bú mi náà nìyẹn nígbà tí Adéyẹmí tìlú Ọ̀yọ́, bóra bóra tìlú Ọ̀yọ́, bẹ́ẹ̀ ṣe bú mi nìyẹn. Ẹ bú mi kẹ́ ṣe pé èpè yẹn gan ni mo like jù. Ṣé pé mi gangan ni afẹ́ta ṣe tilẹ̀ káàárọ̀ òjìrè. So ẹ ṣe pé dáadáa sí ẹ̀ ìyí tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ yín àtàwọn ọmọ yín tí wọ́n ní tí wọ́n máa lè gbé tí ò ní wúwo jù lórí wọn. Ẹ̀ṣẹ̀ ká wá máa wo ẹni tí èpè máa mú. Bàbá Àtáọ̀jà, ẹ bàbá wa, ẹ kí ni mo pè wọ́n sìn, bàbá wa Ẹlẹ́bùúbọn, ẹ jọ, ṣé ìgbà tí ẹ mú bàbá Àtáọ̀jà wa yìí, tẹ mú wọn pé Ifá ló mú wọn, tẹ mú wọn wọnú ìpèbí, ṣé wọ́n lọ dóbò ń bẹ̀ ni àbí wọ́n lọ fọyàn ṣeré? Torí kò tí ì yé mi nǹkan tí wọ́n ṣe fún wọn nínú ìpèbí tí wọ́n ò ní tó máa bọ́ síta lẹ́yìn ìpèbí, tí wọ́n ò ní lo orí wọn wípé àwọn ti ju ọba ìlú bòmíì lọ. Àwọn ọba ò kì í dọ̀bálẹ̀ ní ìta gbangba fún ọba míì. Ọba ò kì í fi orí adé lọ́gùn gbàgede. Ẹ wo orí ọba bó ṣe rí pòlòpòló líta. Bá ṣe rí ìlànà wípé bàbá Àtáọ̀jà yìí ó máa pa lórí, pa lórí ọmọ Yakuba. Àmọ̀ tẹ́lẹ̀, àmọ̀ pé bórí wọn àti Tìmí Ẹdẹ rí nǹkan ó sá sínú. Ìsìn la ṣẹ̀ mọ́, ọpẹ́lọpẹ́ Àràfá ló jẹ́ ká mọ̀ pé pa lórí ilẹ̀ fi jọba. Tó a ṣe ká ní àwọn bàbá tí wọ́n pa lórí tí wọ́n jẹ́ pé olómi, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Mo mọ̀ pé ẹ̀ ní comment, but mo ti mọ̀ pé ẹ̀yin náà mọ̀ pé ẹ̀yin ni mò ń kí. Ó ti ṣe tán, mò ń bọ̀, ìṣẹ́jú kan.
Respect yourself and go and sit down. Tó o bá respect ara rẹ̀, wọ́n máa fún ẹ lábàá tó ti gbọ́. Bàbá wa Ẹlẹ́bùúbọn, kò dájú wípé ẹ ṣòro pé fún Àtáọ̀jà, torí wípé tẹ́ ẹ bá ṣòro pé fún Àtáọ̀jà, orò tẹ́ ẹ ṣe pé fún Àtáọ̀jà yẹn, òun ni wọ́n padà lọ ṣe ní ilẹ̀ Mẹ́kà, ilẹ̀ mímọ́. Ìlú Òṣogbo, Ọ̀ṣun Òṣogbo kò ká Àtáọ̀jà lẹ́nu, kò lè gbé Àtáọ̀jà lọ sí àlùjọ́nà. Gbogbo eré tí Àtáọ̀jà àti Tìmì Ẹdẹ ń sá, òun ni bó ṣe máa wọ àlùjọ́nà, bó ṣe máa lọ dó virgin 72. Gbogbo tó wà lọ́pọlọ wọn nìyẹn. Gbogbo ń tẹ́ ẹ kọ́ wọn nínú ìpèbí kò sí lọ́pọlọ wọn rárá. Irọ́ lọ́rọ̀ pọ́n ẹ̀ ń pa fáwọn, èké ni wọ́n rò pé ẹ̀ ṣe fáwọn. Àwọn jẹ́ ọba yẹn nígbà tó jẹ́ pé ìlú ló fi mí síbẹ̀, mi kú ní choice. So wọn ò ní knowledge of stool tí wọ́n jókòó lé lórí. Ìyẹn ni wípé ló dífá fún ẹ̀yin àfọ̀bàjẹ́ ìlú méjèèjì yìí pé ẹ ṣe homework yín dáadáa lórí àwọn méjèèjì yìí kó tó di wípé wọ́n bọ́ta nínú ìpèbí. Gbogbo ọpọlọ orí wọn ni wípé báwọn ṣe jẹ ọba yẹn, àwọn ò ní rí àlùjọ náà wọ̀. Gbogbo eré tí wọ́n dẹ̀kẹ̀rẹ́ ni wípé káwọn ní táwọn bá ti kú báyìí, 72 virgin ni wọ́n pa ní ìgbà méjì, bó ṣe máa lọ dó wúndíá 75 ní àlùjọ náà, torí pé wọ́n ti ní ní ọpọlọ tí wọ́n wípé ní ọgbà ìtẹ̀rọ tiwa, àwa ò ní 75 virgin bẹ́ẹ̀. Táwọn aládé ti ṣètò 75 virgin fún àwọn. So bóyá kẹ́yìn náà kẹ́ ẹ tó máa fi wọ́n jẹ ọba, ẹ máa sọ fún wọn, torí lẹ́yìn pé wọ́n ń ṣe kábíyèsí o, kábíyèsí o, kò sí nǹkan kan, àti pé kán lè gbowó gbà wọ ìjọba àtàwọn kábíyèsí treatment tí wọ́n máa ń rí, gbogbo ẹ̀mí máa fún wọn lé ní ilẹ̀ wa. Lẹ́yìn yẹn, kò sí nǹkan míì tí wọ́n ń lé ní orí ilẹ̀ wa, torí pé ilẹ̀ wa lójú tiwọn, ilẹ̀ ègún ni. Ègún wà lórí ilẹ̀ wa, èpè wà lórí ilẹ̀ wa. Àwọn baba ńlá wa ló worst jù. Àwọn baba ńlá wa bá wọ́n máa ń fẹ́ èèyàn rúbọ ni. Bẹ́ẹ̀ ṣe fi òdìndí èèyàn bíi 20 rúbọ fún Àtáọ̀jà àti Tìmì Ẹdẹ nígbà tẹ́ fẹ́ gbé wọn sórí ipò àwọn baba ńlá wa. Wọ́n dẹ̀ máa ń fi ọkàn ọba ṣe àṣejẹ ní. Bẹ́ẹ̀ ṣe mú ọkàn ọba tó lọ lánàá fún Àtáọ̀jà tẹ̀sẹ̀ fún tó jẹ, nítorí gbogbo bá ṣe ń ṣe ní pèbí ló ti rí. Ó dẹ̀ ti rí pé kò sí nǹkan àbùkù níbẹ̀, kò sí pé ẹ lọ ẹ̀yà ara èèyàn, kò sí pé òun jẹ ẹran èèyàn, kò sí pé òun jẹ nǹkan kan bẹ̀. Ṣùgbọ́n still náà, wọn ò rórí, wọ́n padà lọ ṣe kí ni, wọ́n padà lọ sí orí àgbàgede, nítorí pé wọn ò rórí wọn, nítorí pé wọn ò ní ìmọ̀ tó kúnjú òṣùwọ̀n lórí àpèrè tí wọ́n jókòó sí yẹn, nítorí wípé wọn ò gbàgbé bí wọ́n ṣe sọ fún wọn nínú Quran wípé tí wọ́n bá ti kú, tó bá ń ṣe láìláìlá Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam ní last breath wọn, wọ́n máa torí àlùjọ náà wọ̀, wọ́n máa lè lọ pàdé Muhammed wọn, Abibu Muhammadu, tí wọ́n máa lọ wá lọ gba 72 virgins tí wọ́n máa dó ní àlùjọ náà. Àwa ò sì níyẹn ní ọgbà ìtẹ̀rọ. Ṣé mo pé gbogbo nǹkan ló ń jọ ara oko lójú? Gbogbo nǹkan báyìí òun ló jọ ara oko lójú. Now, bàbá wa Ẹlẹ́bùbọn, mo ti sọ tiyín fún yín nìyẹn. Wọ́n ìpín tẹ́yìn ṣe mistake nìyẹn pé ẹ wọn lẹ́kọ̀ọ́, ẹ̀yin àtàwọn bàbá wa yòókù àtàwọn ìyá wa, pé ọba o, ẹ kì í ṣe báyìí, ẹ kì í ṣe báyìí. Ẹ máa máa kọ́ wọn bí ọmọ òkókó ni. Ṣé mo kọ́ wọn tí wọn ò rírú ipò yẹn rí? Ẹ máa máa kọ́ wọn bí ọmọ òkókó tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń rèbọ̀ láti kindergarten. Ẹ ọba gbọdọ̀ ṣe báyìí. Ẹ wo eyín ọba wa níta nísìn, wọ́n rẹ̀ ní yẹn báyìí, gbogbo 32 wọn wà ń tàbí tèmi báyìí. Now, Àtáọ̀jà tìlú Òṣogbo, mo wá padà sọ́dọ̀ tẹ̀yìn. Gbogbo nǹkan tí wọ́n ṣe fún yín nípè kò tẹ́ yín lọ́rùn, kò tó yín, wọn ò ṣòro pé fún yín, àbí àbórò tó ń ṣe fún yín yẹn ti wò wípé orò tó máa gbé yín wọnú jáànámọ̀ ni, torí pé ẹbọ lẹ ṣe, ètùtù lẹ ṣe nínú ìbí, ó dẹ̀ lòdì sí Islam tiyín, àbí bẹ́ẹ̀ kọ́? So ẹ wá lọ wẹ gbogbo ẹbọ yẹn, òun lẹ lọ wẹ̀ dànù ní ilẹ̀ mímọ́ tọ́pọlọ yín gbé wọn. Gbogbo ètùtù yẹn, gbogbo ohun tí ò ní jẹ́ kẹ́ ẹ rí ẹ àlùjọ́nà wọ̀, òun lẹ lọ wẹ̀ dànù, àbí bẹ́ẹ̀ kọ́? Torí wípé ẹ ti dẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ lọ wẹra yín mọ́ fínífíní lọ́pọ̀lọpọ̀ yín. Bẹ́ẹ̀ ṣe lọ sí Mẹ́kà yẹn, àwọn kan ló máa mú irun orí yín tí wọ́n máa di orí ọba aládé tiwa tí Ifá yàn, tó máa dì í mú báyìí, tí wọ́n máa bá yín fá gbogbo irun orí yín kúrò ńbẹ̀. Àwọn kì í fárun ní Mẹ́kà. Àwọn kan ló máa ní kẹ́ ẹ ṣí abíyá, wọ́n á fa abíyá yín ní ọba aládé tiwa. As if that is not enough, ìyí tó wá dùn mí jù, tó dùn mí jù láyé yìí, wọ́n á gbé okó yín dání báyìí, wọ́n á bá yín fá gbogbo ibi tí irun bá wà níbi okó yín. Ẹ̀yin ọba méjèèjì, ìwà tó ń tini lójú tó ju olè lọ, òun lẹ wò. So gbogbo táwa lọ́ba, táwa ń pọ́n gẹ̀gẹ̀, kábíyèsí o, Àtáọ̀jà tìlú Òṣogbo o, kábíyèsí o, kábíyèsí o, gbogbo orí yín báyìí dé gbogbo abíyá yín, débi okó yín, gbogbo ìhòòhò yín, ìdí ọba níta gbangba ní ilẹ̀ àjòjì, àràbò ló gbé okó yín tó ń bá yín fá irun ibẹ̀. Àràbò ló mú orí ọba tiwa dání tó ń fa, àbí bẹ́ẹ̀ kọ́? Àràbò náà ló ń bá yín fá irun abẹ́ yín. Ah! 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 Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin ọba ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀ tẹ̀ wá ní iṣẹ́ méjì ju pé kẹ́ mú àbùkù àti ẹ̀tẹ́ bá orí àpèrè tí ẹ jókòó sí? Ẹ̀ níṣẹ́ méjì, àbùkù lẹ́ ń wá fún race wa. Ẹ dẹ̀ máa kàbùkù kú ni. Ẹ máa tẹ́, ẹ máa fà tẹ́tẹ́ dì í, ẹ máa tẹ́ títí tẹ máa fi wọ káà ilẹ̀ lọ ni láṣẹ Èdùmàrè, nítorí wípé n tó tini lójú, tí ẹ̀yin ò bá lójú tì, àwa ọmọ lójú tì, ojú tì wá, ara ń lọ wa, ara ń rí wa sí yín, kábíyèsí. So lẹ́yìn tẹ́ wá lọ síbẹ̀ ó jàre, gbogbo ìgbà tí wọ́n máa ń forí ba, so bẹ́ẹ̀ ṣe wà lórí àpèrè wa yẹn náà, ẹ tún forí dólẹ̀ kábíyèsí Olódùmarè, ẹ ń forí dólẹ̀ fún òrìṣà Allah. So ẹ ń kírun. Eléyìí ti fi hàn pé ẹ ń kírun ní inú ààfin ọba. Abájọ náà táwọn Fúlàní ṣe kó màálù lọ sí ìdí omi wa, sí odò Ọ̀ṣun, tí wọ́n lọ yàgbẹ́ síbẹ̀. Abájọ tí ò fi ta yín lára, abájọ tí gbogbo ilẹ̀ wa fi rí rọ̀hùn rọ̀hùn nílùú Òṣogbo, abájọ tí ò fi ka yín ṣan, abájọ tí ò fi dùn yín. Ah! Kábíyèsí rẹ Olódùmarè, àṣà tó kó wá balẹ̀ jẹ́ ọmọ nìyí. Àṣé ẹ̀ lójú tí ẹnìkan, Àṣé ẹ̀kọ́ joyè ọba ni ẹ mọ́yì orí ipò tẹ wà. Eléyìí ti kọjá wípé ká advice yín ní ọjọ́ orí yín yìí, kẹ má lè dánú rò, kẹ má lè mọ nǹkan tó dáa níbi tí ojúlàdé yìí, tí social media wà, tí everybody ń rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀, tí àwọn èèyàn make research. Ẹ sì ní inferiority complex even as a king ní orí ilẹ̀ wa. So inferiority complex, ìwà ìdára ẹni lójú tó sì ń bá yín jà. So lójú ara yín, ọba tí ilẹ̀ Mẹ́kà yẹn ó dáa jù yín lọ. Olórí wọn nílẹ̀ Mẹ́kà ó dáa ju ẹ̀yin Àtáọ̀jà lọ. Ẹ̀yin náà, ẹ máa fún yín, ẹ máa gba special treatment níbẹ̀. No, because ìtẹ̀wá kò jẹ́ pé ẹ̀yin lẹ fowó yín gba hotel. Torí ní ayé àtijọ́, even up till now, tí ọba ìlú kan bá ń lọ sí ìlú bòmíràn, ọba ìlú ibẹ̀ máa mọ̀ wípé ọba ìlú báyìí ń bọ̀. Ó máa fún ní executive suite. Tí ò bá lè fún ní executive suite, ṣe rí ibi tí ọba yẹn náà, ọba ìlú yẹn náà bá ń sùn sí, ibẹ̀ náà ni ó máa invite ọba yẹn wá, ó máa receive the very best treatment. They will treat that king like a king that he is. Even ọba tìlú Sódòmù wa abẹ́mí tiẹ̀, níbo ló ti ráyè tìlé ayé yín, ẹ̀yin tẹ́ ẹ ní inferiority complex, ẹ̀yin tẹ́ ẹ̀ dára ẹ̀yin lójú? Ṣe meet ọba Saudi? Ẹ lè meet ẹ. Ta ló máa meet ẹ? Ẹrú kẹrù abilala lẹ́nu bíi tìyín, kò sẹ́ni tó máa meet irú yín. Ẹni tí nǹkan ẹ̀ jọ lójú, tó jẹ́ pé nǹkan ní nǹkan ló lọ ń tẹríba fún, kò sí ẹni tó máa pọ́n yín lé, torí pé ẹni yẹn gan fúnra ra ẹ̀ ti sọ wípé kò sí àpọ́nlé lára òun. Ẹni àbùkù lòun, ẹni ẹ̀tẹ́, ẹni ẹ̀sín, ẹni ẹlẹ́yà òun. So ìdí nìyẹn tó jẹ́ wípé lẹ́yìn tẹ́ ẹ tún débẹ̀ tó, tí ọba yẹn ò pèwé rán yín iṣẹ́ pé kẹ́ ẹ máa bọ̀, kò fìwé pè yín, tẹ́ débẹ̀, ẹ tún débẹ̀ tán, ẹ dàbí normal human being, débi wípé ẹ bá tún ṣe jura yín lọ gan, tí àwọn àràbò bá gbá yín mú, wọ́n lè na ilé ayé yín pa, wọ́n nà yín tí nǹkan kò ní ṣẹlẹ̀, nítorí tẹ́ bá ṣe mọ̀nàmọ́ná, gbódògbò gbàdúgbàdú á gbowó àgbàdo lọ́wọ́ yín bẹ̀. Ẹ wá lọ síbẹ̀ kí humble servant tẹ́ jẹ́, ẹ wá lọ fi òkúta níbi tí Ọ̀ṣun Òṣogbo wà. Ẹ̀yin ọba aládé tí gbogbo àwọn ayé wárí fún nígbà tí wọ́n bá fẹ́ ṣe ọdún Ọ̀ṣun Òṣogbo. Àtáọ̀jà, ó yẹ kẹ́ ẹ dáwọ́ bojú ni. Nígbà tí ẹ dé sí ìlú Òṣogbo, ó yẹ kán tún yín mú yín wọnú yàrá ibì kan, kán lọ gbé yín dà síbẹ̀, kán wá bá yín wẹ gbogbo body yín, kán fumigate yín, kán ṣe ọpọlọ yín, kán fumigate ẹ̀. Ẹ ṣeun bàbá mi Sinmi Ọ̀run Adébísí. Kán fumigate ọpọlọ yín, nítorí wípé ọpọlọ yín ti kó virus, torí wípé ọpọlọ yín ò wà okay, nítorí wípé ẹ need treatment. In fact, bẹ́ẹ̀ ṣe padà wá gan, kò kán jókòó, wọ́n jẹ́ kẹ́ ẹ jókòó sórí àpèrè bàbá wa, nítorí wípé you are a disgrace to the throne. You are a big disgrace to the throne. Ẹ̀yin ò gbọ́ rí níbi tí wọ́n ti ń sọ wípé ọmọọba kan ò lè jagun bí ẹrú. Bàbá mi Adébísí, thanks for the stars. Kò ní tán bẹ́ẹ̀. Ẹ̀yin wá lọ gbéra yín lẹ̀ pé ẹrú bá wà nìyí. Bàbá mi Adéyínká Òkú Sẹ́yìndé, ẹ káàbọ̀. Gbogbo yín pátápátá ni mò ń kí. Bàbá mi Àbáyọ̀mí Jímọ̀, mò ń kí yín. You are a disgrace.
Mo béèrè lọ́wọ́ bàbá mi kan níjẹta, nítorí bàbá mi, oh, bàbá Adébísí, ẹ má fìfẹ́ pa mí o. Thank you for the stars. Ẹ̀yin nìkan ti send 500 stars, ẹ ṣé. Mo béèrè lọ́wọ́ bàbá mi anakum láìkan, very handsome man. Wọ́n pè mí, wọ́n fẹ́ máa bá mi sọ̀rọ̀ ṣúra bẹ́ẹ̀ kìnnìkan kìnnìkan, ṣebí àwọn ọba wa Àtáọ̀jà àti Tìmí Ẹdẹ, àwọn ni wọ́n lọ sí Saudi yẹn, sílùú Mẹ́ka yẹn, wọ́n lọ Àràfá, kò sí nǹkan tó bad níbẹ̀. Mo ní everything is bad with it. Mo ní every single thing is bad with it. Wọ́n ní kí ló dé? Mo ní ẹ jọ̀ọ́, ìbéèrè ẹyàn kan ni mo dẹ̀ máa béèrè lọ́wọ́ ẹ̀yin Àtáọ̀jà. Ẹ̀ẹ̀mélòó, ẹ̀ẹ̀mélòó ní ọba Saudi, King of Saudi, ló ti fi Saudi sílẹ̀, ló fi Mọ́kà sílẹ̀, ló wá bá yín ṣe ọdún Ọ̀ṣun Òṣogbo? Tó rọ́pọlọ yín kú, ẹ̀yin ò kí ń ronú, ẹ̀ ń rorí. Ẹ̀ẹ̀mélòó ọba yẹn ti fi Saudi sílẹ̀? Àbíkẹ́ Ọ̀ṣun Òṣogbo tún kéré, ìyá mi ò kéré o. Ọdún yẹn ni mò ń sọ pé ìyẹn tún ṣe mọ̀, ó tún mọ níwọ̀n torí àárín Òṣogbo nìkan ni. Òkè Gẹ̀tì, Òkè Gẹ̀tì tí àwọn bàbá wa ń lọ, ṣe mọ̀ pé Òkè Gẹ̀tì táwọn bàbá babaláwo máa ń lọ, tí wọ́n máa ti lọ ń ṣọdún lọ́dọọdún. Kí ló dé tí ọba Saudi ò fi Saudi sílẹ̀ kó wá síbẹ̀, káwọn náà fa irun ẹ̀, ká bá farun abẹ́ ẹ̀, ká farun abíyá ẹ̀, ká ṣètùtù, ká sọ ọ́ di ẹni tó nífá? Torí ẹ̀yin ponú, àwọn nìkan lọ́mọ núrò, àwọn ni wọn ò ní wá ṣẹrú tiyín. Ẹ̀yin ẹrúkẹ́rú àbí alẹ́nu olóṣù ká ọ̀ràn bẹ́ẹ̀ ṣe dé yẹn, ó yẹ kí wọ́n bá yín wé láwàní yín kó ga ni, kó bá yín wálẹ̀ bẹ́ẹ̀. Ó yẹ kán bá yín lọ ra mosquito net, kán bá yín wé àlámọ̀rí yín pa. Ẹ̀yin Ọ̀ṣun Òṣogbo, ẹ jẹ́ yá a ṣọ́ra fún Àtáọ̀jà kó má wé yín mọ́ òṣùkà. Ọba Saudi, ìbéèrè mi fún bàbá Àtáọ̀jà, ọba Saudi, ṣó máa bá yín wá ṣé ọdún ní àṣẹ ọdún Ọ̀ṣun Òṣogbo, tí mi bá ṣe mistake, ọdún tó ń bọ̀ yìí, ṣé ọba Saudi ṣó máa ṣé ẹ ti fún ní invitation letter? Ẹ lè fún wọn, ò jẹ́ kí mìtì ẹ rí rí, ẹ bá jókòó rí. Ó yẹ kẹ́ bá jókòó gẹ́gẹ́ bí ọba. No, wọn sọ fún ẹ̀ bọ̀ ni adúrú ọba mà ní. Ó yẹ kán sọ fún, ó yẹ kí ọba Mẹ́kà kó wà lórí ìdúró báyìí nígbà tí ọba Àtáọ̀jà bá wọlé pẹ̀lú entourage ni wọn padà mọ̀ pẹ́ wá. Alábùkù ẹlẹ́sìn nìyí, ẹlẹ́tẹ̀ẹ́ aládò òun nìyí, aláìlójútì òun nìyí. So ẹ receive king's treatment, ẹ rí ọba Saudi, ẹ bá jókòó, ẹ bá sọ̀rọ̀ business, ẹ bá mu tíì papọ̀, ẹ jókòó tì, wọn ò jẹ́ kẹ́ rí ilé ẹ̀, ẹ mọ ibi tó ń gbé. Irú yín kọ́ ló ń wá nínú ilé ẹ̀. Tẹ bá dé ẹnu ọ̀nà géètì ọba ìlú Mẹ́kà, tẹ ẹ gbéra yín débẹ̀, ẹnu géètì yẹn ni wọ́n máa ti yẹ̀ yín wò fínífíní, wọ́n wá lè kí wọ́n wá lé yín bí ajá, ajá tí wọn kì í jẹ. Àtáọ̀jà, wọ́n á lé yín bí ajá tẹ́ ẹ jẹ́, torí ajá nìkan ló máa ń wábi tó máa ti fi ẹnu kó mì kiri lẹ̀, tó máa ti lá ìgbẹ́ onígbẹ̀ẹ́. Ajá nìkan ló máa wá tí ẹni yàgbẹ́ sí tó máa lọ jẹ́. So ibi tẹ́yìn lọ yẹn, ìgbẹ́ wọn ní Mọ́kà lẹ̀ lọ wá tẹ̀ lọ lá. Nínú gbogbo orò tí wọ́n ṣe fún yín, nínú gbogbo orò tí wọ́n ṣe fún yín, ṣé wọ́n sọ fún yín wípé kẹ́ wá fi ẹnu gbé obì lórí èṣù rí? Débi wọ́n máa sọ wípé kẹ́ lọ ibi tí wọ́n ṣẹ́ èṣù sí yẹn, kẹ́ lọ la.
Ṣé tó bá jẹ́ wípé ọba ti ìlú Mọ́kà ó ti rọra flash yín lásán pé òun fẹ́ wá sí Ọ̀ṣun Òṣogbo, ṣé wọ́n bí yín dákẹ́ má bẹ́ẹ̀ ṣe ti ríra yín as slave lábẹ́ wọn yẹn? Wọn bí yín dákẹ́ má fi bed tẹ́yìn gangan sùn sílẹ̀ bí ọba kó wá sùn síbẹ̀. Ẹ̀yin gan ò tiẹ̀ tún ní rí àṣẹ ni ó wádìí láti sùn bed ẹ̀yin bẹ́ẹ̀ yẹn. Ẹ máa lọ get bed oní gold fún, torí ẹ mọ̀ wípé nínú yín ẹ ti gbà wípé ó jù yín lọ ní gbogbo nǹkan. Ibi tí inferiority complex wọ́rí ilé ayé yín dé, ibi tí ìwà ìdára ẹni lójú tó jẹyọ nínú ọpọlọ yín, àbí òkè ẹ̀yin bàbá wa tí ẹ wà ní ilẹ̀ káàárọ̀ òjìrè nìkan lẹ ti gbọ́ ìròyìn Mọ́kà rí. Àwọn ò gbọ́ ìròyìn Òṣogbo rí. Ọba ìlú Mọ́kà, ta ló mọ òkòló yín lọ́yọ̀ọ́? Ta ni yín rí tí odindi ọba ìlú Mẹ́kà máa mọ̀ wípé ibì kan wà tó ń jẹ́ òun ò rí bẹ́ẹ̀ rí? Àbí kò mọ̀ pé ẹ̀ ń ṣọdún Òṣogbo? Kò mọ̀ pé ọdún kan wà ní ilẹ̀ wa tá à ń ṣe Òkè Gẹ̀tì ní Òkè Olúmọ? Kò gbọ́ rí, kò rí rí lórí social media. Ẹ̀yin nìkan lẹ ní information Mẹ́kà lọ́wọ́, ẹ̀yin nìkan lẹ ní information Òkè Àràfá òun, ẹ̀yin nìkan lẹ ní information rí ni wọ́n fi tọ́ yín láti kékeré dàgbà kẹ́ lè padà wá di ẹrú wọn. Gbogbo iṣẹ́ tí ẹ bá fi àárọ̀ yín àti yín àtàlẹ́ yín ṣe, gbogbo bẹ́ẹ̀ ṣe lè tó kẹ̀kàǹkà tó nílé ayé yìí, ẹ sì máa máa ríra yín wípé ẹ ò tí ì bá standard wọn ni. Ẹrú ò kì í bá standard olówó ẹrú ẹ̀. Kò sí nǹkan tí ẹrú lè ní. Ẹ mọ̀ ni ní ìgbà tí bí ọ̀rọ̀ ìtàn kan tí àwọn bàbá wa bá ń sọ fún wa, nígbà tí olówó ẹrú kú, tí olówó ẹrú tí ó kú, tí wọ́n wá ń béèrè lọ́wọ́ olówó ẹrú yẹn, wá fún gbogbo ogún ẹ̀, ó kó fún ẹrú. Ó wá ní wípé nǹkan èèyàn kan báyìí òun ni kó mú nínú ogún bàbá ẹ̀. Ẹ bá ń gbé kínní yìí. Wọ́n wá ní nǹkan èèyàn kan ni kó mú nínú ogún bàbá ẹ̀. Ọmọ ẹrú yẹn ó ronú títí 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 pé, ah, òun á wá mú nǹkan èèyàn kan ládùúrú nǹkan tí bàbá òun ní. Ó lọ tọ̀ àwọn àgbàlagbà lọ. Àwọn àgbàlagbà ní ọ̀ kí ni ọba tí wọ́n ẹrú rárá ẹ̀, gbogbo ẹni tó bá lẹ́rú ló lẹ́rù. Ọba Saudi padà mú àrà ọjà àti tìmí ẹdẹ ó mú yín. So gbogbo ohun tẹ́ ẹ bá fà lámọ̀ rí yín ṣe gẹ́gẹ́ bí ọba tẹ́yìn ṣe níyì lọ́dọ̀ wa yẹn, aṣọ ọ̀nù ẹ̀ níyín ní Mọ́kà. Odindi ọba, ẹ wá rìn lọ, ẹ wá ń sáré lọ láàrin àwọn èèyàn. Wọn ò tẹ̀yìn pa síbẹ̀, kẹ́ kú síbẹ̀, ká gbọ́ pé ẹ ti kú síbẹ̀, kẹ́ ẹ lè rí, kẹ́ ẹ lè tètè lọ sí àlùjọ náà yín, kẹ́ ẹ lè lọ dóbò 75 virgin tẹ́ fẹ́ dó. Ó yẹ kí ẹ ṣubú síbẹ̀ kan tẹ̀yìn pa síbẹ̀. Ẹ̀yin ṣé ń gbà yín náà tí sì lè sáré pẹ̀lú gbogbo ẹ̀ bó ṣe rí dẹ̀mùdẹ̀mù lára yín? Ṣé pé ẹ lè sáré? Ṣé pé ẹ ní strength láti sáré nígbà tẹ̀lé sí ọkọ̀? Èmi rò wípé bẹ́ẹ̀ ṣe ti dàgbà tó, kò yẹ kẹ́ ẹ ní okun nínú àti sá eré nù. Ó yẹ kí wọ́n tì yín ṣubú, kán tẹ ojú yín fọ́, gbogbo ọpọlọ yín tẹ̀ ń di adé sí yẹn, kán tẹ̀ fọ́ síbẹ̀, kẹ́ kúkú kẹ́ lọ kú síbi tí aṣọ yín ò sí ń bẹ̀. Kán wá gbé òkú yín yẹn, torí pé àwọn Òṣogbo á wò pé ọba wa ni, ẹja gbòkú ẹ̀ wálé. Ọba padà kú sí tí aṣọ ò sí. Ó yẹ kán tẹ̀yìn fọmọ bẹ́ẹ̀ ni, kò yẹ kẹ́ ẹ survive ẹ̀. Ṣùgbọ́n ẹ fi hàn wá pé náà mọ eré sá, eré ń bẹ lẹ́sẹ̀ yín, eré lẹ́sẹ̀ wèrè. Ẹ̀ sá pé ẹ ṣó dáa kọ́ba wá kú sírú bíi, ṣé pẹ́yìn náà èrò ń bẹ rìn míní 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 ní. Wọ́n ti jẹ ọba tuntun. Ìyá mi Ọmọwùmí Làṣìṣì, ẹ ṣeun. Wọ́n ti jẹ ọba tuntun Ní England tẹ́ ń pè ní ìlú ọba, wọ́n ti jẹ ọba tuntun. Ó yẹ kí ọba England yẹn kó ṣe kí ni, kó kúrò ní England, kó wá láòkúta Mẹ́ka, kó wá forí balẹ̀, kóun náà lọ sọ̀kò àṣetánì ní èjì yìí. Ẹ ló ń sọ òkò mọ́ ògiri pẹ̀lú ọjọ́ orí yìí. Ẹ̀yin ọba méjèèjì, ẹ̀yin ọba àsọnù, ọba kẹran má jẹlé, ọba ìtìjú, ẹ̀yin náà ló ń sọ òkò mọ́ ògiri lọ́jọ́ orí yín. Ẹ ló ń lẹ òkò mọ́ ara ògiri. Ẹ̀yin náà lẹ́ ń lẹ òkò mọ́ ara ògiri. Ẹ tí ì gbọ̀ngbọ̀n orú ẹ̀ ní ọjọ́ orí yín. Ẹ̀yin náà wọ́n wá gbẹ́, wọ́n gbẹ́ nǹkan kan, wọ́n wá kó àwọn òrìṣà dà sínú ẹ̀. Wọ́n ò jẹ́ kẹ́ ẹ rí gbogbo nǹkan tẹ́ ẹ tán tó sínú ẹ̀. Nínú mọ́kà yẹn, nínú kí ló ti ń pe orúkọ ẹ̀ tẹ́ lọ́ ń sáré ráùndù ẹ̀ yẹn. Èèyàn dúdú wo ló wọ ọbẹ̀ rí? Bẹ́ẹ̀ ṣe jẹ́ ọba yẹn, ó yẹ kán pàtàkì yín, kí wọ́n ṣí ibẹ̀ fún yín, kẹ́ wọlé, kẹ́ wọlé kanlẹ̀. Ẹ lè pa mí, nǹkan kan sá sí mi nínú mi. Ẹ lè pa mí o, mo máa sọ tẹnu mi, wọ́n ẹ pa òun má gbogbo lẹ́nu. Ó yẹ kán ṣí mọ́kà yẹn lẹ̀ fún yín, kẹ́ ẹ wá wọlé kanlẹ̀, kẹ́ ẹ lọ wo gbogbo ohun tí wọ́n tò síbẹ̀, kẹ́ ẹ lọ wo ètò jọ yín bẹ̀ àti ètò tó kàn yín bẹ̀. Wọ́n lè ṣí fún yín. Ibi tí wọ́n de ọpọlọ yín mọ́ òun ní ilé ọkọ yẹn tẹ́yìn náà wá ń sáré kiri ibẹ̀. Ibẹ̀ lọ de ọpọlọ yín mọ́. Nǹkan tí wọ́n, ibi tí wọ́n fi ẹlẹ́mọ̀ṣọ́ yín ṣọ́ òun ní ibẹ̀ yẹn. Ẹ máa sáré kiri, ẹ sá, ẹ máa sá kú ni, ẹ máa sá kú ni. Ẹ̀yin ọba méjèèjì, ẹ máa, gbogbo ọba tó bá ti ń tira ẹ̀ lójú, tó ń gbé orí àpèrè wa wọ́lẹ̀, tó ń fi orí ẹwà gún gbàgede, ó máa padà kúkú ìyà, ó máa padà ṣẹ̀sín ni. Gbogbo pátápátá ẹ̀sín òun lẹ máa bá lọ láyé yìí. Ìgbà tí bórabóra tìlú Ọ̀yọ́ kú náà, ó ṣẹ̀sín kú ni, torí pé gbogbo ìgbà tóun náà fi wà láyé, most of it ló fi ń kó ẹ̀sìn bá àpèrè àwọn bàbá wa, tó ń lọ sí bó ṣe ń lọ sí dì, ló ń lọ kéwú ní gathering tó bá lọ. Ẹ̀yin náà máa ṣe ẹ̀sìn ni, máa ṣe ẹlẹ́. Àdàbí tó bá jẹ́ pé kì í ṣe pé ẹ̀sìn lẹ fi orí àpèrè àwọn baba ńlá wa ṣe, àdàbí tó bá jẹ́ pé kì í ṣe ẹlẹ́yà lẹ ń fi orí àpèrè àwọn baba, ẹ̀yin náà máa ṣe ẹlẹ́yà, ẹ máa ṣe ẹ̀sìn, àbùkù máa kó kiri. Ẹ̀sìn àbùkù olóròǹbó, ẹ máa tẹ́kù ni bó wọlé àwọn ẹgbàá rúmọlẹ̀. Àdàbí tó bá jẹ́ wípé ọba Mọ́kà ní ọjọ́ kan ó máa kú, ó máa wá forí balẹ̀ lọ́dọ̀ tiyín rí. Àdàbí tó bá jẹ́ wípé ọba Mọ́kà ní ọjọ́ kan ó máa wá, ó sì náà ti wá sí òkè Gẹ̀tì rí. Àdàbí tó bá jẹ́ pé ọba Mẹ́kà náà ti wá sí òkè Ìtaṣẹ̀ rí. Àdàbí tó bá mọ ibi tí ó ń jẹ́ Olúmọ, àbí ó tiẹ̀ wá gun orí òkè Olúmọ rí. Tí ò bá ti ṣe bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ló ń fi wá, tẹ́ ẹ ló ń fi ojú wa ráre, ojú yín máa ráre kú ni. Torí bẹ́ẹ̀ ṣe ṣe yẹn, àwọn olóṣùká náà ti dé bí wọ́n ti ń ṣépè fún ìyá láyà bàbá lábàbà wọn. Ipe tẹ́ ẹ ṣe yẹn ló ṣẹlẹ̀, òun gangan ló dáa jù. Wọ́n fẹ́ kẹ́ ẹ wé wa mọ́ òṣùká bíi ti Ìlọrin. Wọ́n fẹ́ kẹ́ ẹ sọ ilẹ̀ wa di ilẹ̀ Emirates. Àtáọ̀jà tìlú Òṣogbo, ó fẹ́ sọ ilẹ̀ wa, Síkírù àbí Ṣákírù àbí kí ló ń pè é, ó fẹ́ sọ ilẹ̀ wa di ìlú Emirates, àbí bẹ́ẹ̀ kọ́? Àdàbí tó bá jẹ́ wípé inú àwọn igba irúnmọlẹ̀ dùn sí nǹkan tẹ́ ń ṣe yẹn. Inú yín náà ò ní dùn kalẹ̀ láti àkókò yìí lọ báyìí. Nínú yín ò ti ní dùn kalẹ̀. Àdàbí tó bá jẹ́ wípé àwọn tó tẹ ilẹ̀ Òṣogbo dó, Quran ni wọ́n fi tẹ̀ dó. Àdàbí tó bá jẹ́ wípé Mohammed ló tẹ ìlú Òṣogbo dó, ló tẹ ti ìlú Ẹdẹ dó nìkan lẹ̀ ní ṣe ẹ̀sín, tẹ̀ ní ṣe ẹlẹ́yà. Tí ò bá ti rí bẹ́ẹ̀, ẹ máa padà ṣe ẹ̀sìn kú ni o. Kò sí ọ̀nà àbáyọ fún yín. Ẹ̀sìn tẹ́ ṣe lórí social media yìí ó kéré o. Ẹ máa ṣe ẹ̀sìn nínú ààfin fúnra yín, ẹ̀yin gan máa mọ̀ pé ẹlẹ́sìn ni yín. Ẹ máa ronú látàárọ̀ ṣúlẹ̀, ẹ sùn, ẹ̀ nílé sùn, ẹ máa ronú ni torí ẹ máa ṣe ẹ̀sìn. Ẹ máa ṣe ẹ̀sìn. Ah! Ẹ máa ṣe ẹ̀sìn o. Àdàbí tí ò bá kí ń ṣe wípé àwọn alálẹ̀ ilẹ̀ Òṣogbo ló tẹ Òṣogbo. Àdàbí tó bá jẹ́ wípé Quran ni wọ́n fi tẹ̀ dó. Àdàbí tó bá jẹ́ wípé Muhammed ló tẹ̀ dó. Àdàbí tó bá jẹ́ wípé Àràbò ló tẹ àwọn ilẹ̀ méjèèjì dó ní ẹ ò ní ṣe ẹlẹ́yà. Ẹ máa ṣe ẹlẹ́yà, ẹ máa ṣe ẹ̀sìn, ẹ máa kàbùkù, ẹ máa tẹ́, ẹ máa fà tẹ́tẹ́ dì í. Níbo ẹ gbádé sí? Ọ̀pá àṣẹ dà lọ́wọ́ yín, ìrùkẹ̀rẹ̀ dà lọ́rùn yín. Ṣé ẹ wá rí ibi tí ẹ tora yín mọ́ yẹn, ibẹ̀ lẹ máa wà. Ipò ẹrú tí ẹ tora yín mọ́ yẹn, ipò ẹrú yẹn lẹ máa padà ṣe. Ẹ máa ṣe ẹrú kú ni. Ṣèbí ẹrú Allah ni yín, ṣe ẹrú àràbò ni yín? Ẹ máa padà ṣe ẹrú ni lọ́la àwọn ẹgbàá mọlẹ̀, lọ́la àwọn tó tẹ ilẹ̀ káàárọ̀ òjìrèdò, lọ́la àwọn tó tẹ ilẹ̀ Òṣogbo dó. Ẹ máa padà ṣe ẹrú ni. Ọrùn yín ò rẹ ọrùn èjìgbàrà ìlẹ̀kẹ̀, orí yín ò yẹ orí adé. Ẹ máa padà ṣe ẹrú ni. Tẹ bá wá padà wáyé again, ẹrú lẹ máa tún padà wá ṣe lọ́la àwọn ẹgbàá rúmọlẹ̀. Àdàbí tó bá jẹ́ wípé Quran ló fi tẹ ìlú kọ̀ọ̀kan tó. Òun ni mò ń sọ yìí. Mi ní sọ wípé má ṣe tó yàn tó ti yé yín. Mi ní sọ pé kẹ má ṣe nǹkan. Mi ní sọ pé kó má kà yín lára ọ̀rọ̀ tí mò ń sọ yìí, kẹ má wá nǹkan ṣe sí i. Ṣùgbọ́n tí ẹ bá ti lè wá nǹkan ṣe sí àwọn igba irúnmọlẹ̀ tó tẹ ilẹ̀ Òṣogbo dó, kẹ ẹ pa wọ́n run lórí ilẹ̀ wọn, lẹ lè rí nǹkan kan ṣe fún èèyàn. Tí ẹ bá ti lè mú ìṣẹ̀ṣe ìlú Òṣogbo, kẹ ẹ lé Ọ̀ṣun Òṣogbo kúrò ńbẹ̀ lódindin, kẹ ní kì í ṣe òrìṣà ìlú yẹn mọ́ nìkan lẹ lè rí nǹkan kan ṣe fún èmi Òòṣàtọ́lá Abímbọ́lá. Tí ẹ bá ti lè ṣe bẹ́ẹ̀, ẹ máa ṣe ẹ̀sín. Ẹ máa ṣe ẹlẹ́yà. Ẹ ṣe ẹ̀sín yẹn, ẹ tún fìmí ilẹ̀ fọmọ láti ṣe. Nítorí gbogbo nǹkan láti èní lọ, gbogbo nǹkan tẹ máa fi ṣe ẹ̀sín, tẹ máa fi kàbùkù lẹ máa máa ṣe. Ẹ̀yin méjèèjì, láti èní lọ, gbogbo nǹkan tẹ máa fi tẹ́, tẹ máa tí, tẹ máa kàbùkù, òun lẹ máa máa ẹ máa máa ṣìṣe ni o. Ní kì í ṣépè fọba ìyẹn nígbà tẹ́ ẹ ṣì wà nípò ọba. Ẹ sì nípò ọba mọ́, ti gbéra yín sípò ẹrú. Ẹ ti gbàgbé pé àwọn mùsùlùmí ẹrú ni wọ́n ni. Ẹ mọ̀ pé ẹrú Allah ni wọ́n. Wọn ò sọ fún yín pé ẹrú àràbò ni wọ́n. Ẹ sì nípò ọba mọ́, ẹrú ni yín. Ẹrú ni yín fún mi ṣépè fọba, mi ì tó láti ṣépè fún ọba. Ipò tẹ tóra yín sí yẹn, ẹ máa padà wà ń bẹ̀. Ibẹ̀ lẹ máa wà, orí ibẹ̀ lẹ máa kú sí o. Àdàbí Àdàbí tí ò bá sí ìṣẹ̀ṣe mọ́ ní ilẹ̀ Òṣogbo àti ilẹ̀ Ẹdẹ nìkan ló kù. Lẹ́ẹ̀ni padà ṣe orí burúkú, lẹ́ẹ̀ni padà ṣe ẹlẹ́yà, ní ẹ̀sìn ní padà ṣe ẹ̀tẹ́ wà lóhùn wájà. Ẹ̀yin méjì. Mo sọ tàwọn kan lánàá, wọ́n ní màá kú. Èmi ni mo padà gbẹ̀yìn wọn. Èmi náà ni mo padà gbẹ̀yìn yín. Bẹ́ẹ̀ ni, ẹ ṣépè, ẹ kọ èpè síbẹ̀. Ẹ̀yin gan láṣẹ láti ṣépè fún irú àwa yìí mọ́. Abájọ, abájọ náà, báwo ni odò Ọ̀ṣun Òṣogbo ṣe máa dọ̀tí? Kí ló dé tí Fúlàní ò kó màálù lọ sí ilẹ̀ Mẹ́kà? Kí wọ́n lọ yàgbẹ́ sí gbogbo àràfà tí ẹ̀ ń gùn. Kí wọ́n kó màálù lọ síbẹ̀ bí tí ọpọlọ yín kú sí. Méjì. Kí ló dé tí Fúlàní ò kó màálù lọ síbẹ̀? Ibi tẹ́ ẹ ti ń sọ òkò àṣetánì, kí ló dé tẹ́ ẹ ṣe bá ìgbẹ́ màálù lọ? Ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé ẹni ìyà lẹ́yìn. Wọ́n wá gbé màálù wá sí ìdí odò Ọ̀ṣun Òṣogbo. Gbogbo ibẹ̀ kò síbi tẹ́lẹ̀ fẹsẹ̀ tẹ̀ ń bẹ̀. Wọ́n ròyìn. Ìgbẹ́ màálù ni ló lọ́ra bí dùn. O ò dẹ̀ rí nǹkan kan ṣe sí i. O wá lọ sí ilẹ̀ mímọ́, ilẹ̀ alápọ̀nlé tó máa gbé ẹ lọ sí àlùjọ́nà táwọn baba ńlá kú bàbá ẹ lọ rí. So that wàá lè lọ bí 75 virgin táwọn baba ńlá kú bàbá ẹ sáré lé pa láti lọ dó. Torí ẹ kì í rorí. Èmi ò mọ bẹ́ẹ̀ ṣe ń rò ó. Èmi ò mọ ẹni tó ń bá yín rò ó. Èmi ò mọ àwọn tó ń bá yín gbìmọ̀ràn pọ̀. Àwọn tó ń fún yín lámọ̀ràn mi ò mọ̀. Bẹ́ẹ̀ ṣe ń fúnra yín nímọ̀ràn mi ò mọ̀. Ìyá àgbà mi máa ń sọ kinní kan fún mi nígbà yẹn. Á ní kó tó sọ̀rọ̀, á ní wàá gbé sí ọpọlọ wò ná. Ohun tí mo fẹ́ sọ yìí o, ṣé tí mo bá sọ báwo ló ṣe máa rí létí aráyé? Ká máa pé o fẹ́ hùwà. Wàá kọ́kọ́ rò ó pé tí mo bá hùwà yìí, tó bá jẹ́yàn ló wù ú lójú mi, kí ni mo máa sọ? Kí láráyé máa sọ? Ẹ máa ṣerú kú ni o. Ọba Àtáọ̀jà, ẹ máa padà ṣe ẹrú kú ni. Tìmí Ẹdẹ, ẹ máa ṣe ẹrú kú ni. Tí ò bá fẹ́ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, àwọn alálẹ̀ ìlú Òṣogbo á jẹ́ kó rí bẹ́ẹ̀. Tí ò bá fẹ́ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, àdàbí tó bá jẹ́ wípé ẹni tó kọ́kọ́ jọba tìlú Òṣogbo gan ní ìgbà ìwáṣẹ̀ tó tẹ ìlú Òṣogbo dó, ó lọ forí dólẹ̀ ní Mẹ́kà lókù. Àdàbí tó bá kó lọ fi ẹnu lá òwò òkúta jọ òbò yẹn nìkan ló kù. Nìkan ló kù ní ò ní rí bẹ́ẹ̀ fún yín tọmọtọmọ. Ọkàn yín ò ní balẹ̀ o. Ẹ ní sinmi o. Inú yín ò ní dùn. Wàhálà ti dé sínú ayé yín o. Wàhálà tó dẹ̀ máa dé sínú ayé yín kò kàn lú Òṣogbo ń bẹ̀ o. Ẹ̀yin nìkan ló kàn torí ẹ̀yin lẹ jẹ èèwọ̀. Inú ò lè run àwọn aráàlú Òṣogbo. Torí ìwọ ló bá, ìwọ ló dádé sórí, ìwọ ló tẹ̀pá ìlẹ̀kẹ̀, ìwọ ló jókòó sórí àpèrè, kò wá tó ẹ àfìgbà tó fira ẹ ṣẹrú. Ẹrú lóhun tóun wá yẹn tóun fẹnu ara ẹ pera ẹ yẹn, bó ṣe máa ṣẹrú kú nìyẹn o.
Are you ready to wake up?
Máa ṣẹrú kú nìyẹn. Kò sí bó ṣe lè ṣe tó, o ò ní bá standard. O ò lè bá standard. Inferiority complex tó ń bá ẹja yẹn tí ò jẹ́ kó ro ọpọlọ, ó máa inferior kú ni. Ó máa inferior títí tó máa fi kú ní méjèèjì. Nítorí wípé ilẹ̀ wa ni, kì í ṣe ilẹ̀ Emirates.
Kì í ṣe ilẹ̀ Emirates at all at all. Ẹ̀yin afọbajẹ ti ilẹ̀ káàárọ̀ òjìrè, ẹ̀yin lẹ ń dá wàhálà ilẹ̀ o. Tó bá jẹ́ kì í sínú curriculum activities yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò kí ń sí nínú àwọn nǹkan tí máa ṣe fún àwọn ọba, ẹ jẹ́ kó kún. Ẹ jẹ́ kó bá máa búra pẹ̀lú alálẹ̀ ìlú, òrìṣà ìlú, kó búra wípé ọjọ́ ìgbàkígbà tóun bá ti di ojú alálẹ̀ mọ́lẹ̀ báyìí, àbí tóun bá ti ṣe nǹkan tí ó wà contrary, kí ayé tòun náà bàjẹ́. Àfàìwá síbẹ̀, èmi ti ṣe èpè gẹ́gẹ́ bí àfèpè táyé ṣe tilẹ̀ káàárọ̀ òjìrè, bó ṣe máa rí nìyẹn. Ẹ fẹ́ ẹ kọ̀, àwọn tá a sọ fún lánàá, ó rí bẹ́ẹ̀ fún wọn. Ó máa padà rí bẹ́ẹ̀ fẹ́yìn náà. Torí mo ti sọ pé kì í ṣe èmi ni mò ń sọ. Ẹ bá ti ní nǹkan ẹ fẹ́ ṣe, ẹ lọ bá àwọn alálẹ̀ ilẹ̀ Òṣogbo. Tẹ bá dẹ̀ ní èmi lẹ fẹ́ wá bá direct, well, àwọn lẹ máa kọ́kọ́ bá wájú kó tó di pé ẹ wá bá mi. Nígbà tẹ́ ẹ bá ti break through látọ̀dọ̀ wọn sọ́dọ̀ mi, ẹ dọ́dọ̀ mi náà nìyí. Mi ò lérí o, torí mi ò tó lérí mọ́ anybody. Èmi ni mo kéré, mo ṣe ròyìn mo ró, mi ì ayẹta, mi ì lókìgbẹ́, mi ì ní nǹkan kan. Ṣùgbọ́n abínibí báyìí ó yàtọ̀ sí ability. Àwọn tí yín lánàá, àwọn kan lánàá náà tá a sọ fún náà, wọ́n gbìyànjú, wọn kò ṣe pé wọ́n gbìyànjú. Àwọn alálẹ̀ náà ni wọ́n jẹ́. Ẹ̀yin náà máa gbìyànjú tí yín, mo mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n èèyàn kì í wálé arúgbó kó lọ lọ́fẹ̀ẹ́. Tẹ bá ti ń gbìyànjú, ẹ prepare nǹkan tẹ máa fi dì. Tẹ bá ti ń gbìyànjú, ẹ prepare nǹkan tẹ máa fi kan dì o. Á dẹ̀ dùn yín. Ìyẹn gan ló máa mú ìbẹ̀rẹ̀ orí burúkú wá fún yín. Ẹ máa fi nǹkan dì tó máa pọ̀ gidi gan. Ó máa dùn yín. Á dùn yín, á ká yín lára. Ẹ̀yin lọ forí balẹ̀ fún òrìṣà olórìṣà. Ẹ mélòó lẹ forí balẹ̀ f'Ọ̀ṣun Òṣogbo? Ẹ mélòó? Ẹ mélòó lẹ forí balẹ̀ fún Ifá? Ẹ mélòó? Ẹ ti forí balẹ̀ fún Ifá. Ẹ tí forí balẹ̀ fún Àràbà tìlú Òṣogbo pé, ah, okay o, ẹ kì í ṣe Àràbà ni mo forí balẹ̀ fún o, Ifá ni mo forí balẹ̀ fún o. Ẹ tí ì ṣe bẹ́ẹ̀ o. Wọ́n ti sọ fún yín pé ẹ ti wá jẹ ọba, ẹ gbọdọ̀ dọ̀bálẹ̀ fún èèyàn, ẹ gbọdọ̀ ṣe báyìí, ẹ gbọdọ̀ ṣàwo. Wèrè ara yín máa ń forí dólẹ̀ lójoojúmọ́ nínú ààfin wa ni. Ẹ lọ sáré àràfà alálọ̀bọ̀. Ẹ jọba tí wọ́n ṣàwúre lọ sí Mẹ́kà. Kí lẹ̀ ń wá? Ìwúre wo lẹ ṣe ní Òṣogbo tí ìwúre yín ò gbà? Tẹ wá lọ wò wípé kẹ lọ lá òbò tó wà ní Mẹ́kà ní ìwúre yín ṣe máa gbà. Ìwúre wo lẹ ṣe? Kí lẹ béèrè lọ́wọ́ àwọn alálẹ̀ tí wọ́n ò fún yín? Èmi rò wípé yàtọ̀ fún pé àwọn òyìnbó tó wá ba nǹkan jẹ́ lórí ilẹ̀ wa, téèyàn bá ti jẹ ọba, ó ti bọ́ sínú ọlá ńlá nìyẹn. Èmi ò mọ̀ wípé téèyàn bá ti jẹ ọba, á tún máa wá ẹ̀bà kiri. Èmi mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ pé téèyàn bá ti wà nínú ọlá ńlá, ẹrọ̀fọ̀ ló máa máa wá. Wọ́n ti sọ́nà, wọ́n ní ẹlẹ́dẹ̀, wọ́n ní ọmọ lẹ̀lẹ̀ bá gbé sí bẹ́ẹ̀dì, ó máa padà bọ̀ sílẹ̀ ní kíni kíni. Ọmọ lẹ̀lẹ̀ ṣòro pọ́nlé, aṣọ ọmọ lẹ̀lẹ̀ ní àṣẹ ẹ̀jẹ̀ lórí bẹ́ẹ̀dì.
Àṣẹ ẹ̀yẹ lórí bẹ́ǹchì débi orí bẹ́ẹ̀dì. Ẹ padà bọ́ lẹ̀ńlẹ̀ ni, ẹ padà bọ́ fọ́, ẹ fọ́ pó àríyìn kàyọ̀. Àṣẹ ẹlẹ́dẹ̀ ni yín, kò sí bẹ́lẹ́dẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe lè wẹ̀fẹ́ lẹ́dẹ̀ tó, ó máa padà wá ẹ̀rọ̀fọ̀ tó máa kíra ẹ̀ bọ́. Tí gbogbo tojútojú báyìí lẹ́lẹ́dẹ̀ máa ó máa wọnú ẹ̀rọ̀fọ̀, á máa ṣe bí wọ́n ṣe bẹ́ẹ̀ ni. Àṣẹ ẹlẹ́dẹ̀ ni yín tí wọ́n padà lé yín, tí wọ́n fún yín léjìgbàrà ìlẹ̀kẹ̀ lọ́rùn. Àṣẹ máa padà bọ́ gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa padà lọ kó sínú. Tadé tadé gan lẹ̀ ń yíra nínú ẹrọ̀fọ̀. Ṣíọ. Èmi ò rí sọ jù báyìí lọ. Mo ti sọ eléyìí náà, màá tún mi sọ. Màá tún sọ mí. Ẹ gbọ́, màá tún sọ ìmí. Màá tún sọ. Mi ìṣe máa sọ. Mo múra, mo mú jẹ ni. Màá máa múra, màá máa mú jẹ. Màá tún padà wá sọ mí. Màá tún sọ mí tó tún worse jù bẹ́ẹ̀ lọ sáwọn bàbá ńlá kú bàbá yín. Ẹ máa gbọ́rọ̀ lálágídí. Tẹ́ ẹ bá gbọ́ lẹ́rọ̀, ẹ gbọ́ lélẹ̀. Ẹ lu ọpọlọ yín láti ro orí yín kó tó di pé ẹ wùwà. Mi ò rí jù báyìí lọ. Orí ètò ṣe gbà wá yìí. Ẹ bá wa subscribe sí, kẹ́ follow wa. Ẹ lọ sórí YouTube wa náà, Òṣàtọ́lá Abímbọ́lá ni. Ẹ wá kẹ́ subscribe sí jù bẹ́ẹ̀ lọ. Ire o, ó dìgbà.